Lọ́dọ̀ Màlìkíyà ìtara sínú.
Ó dà.
A fẹ́ lọ́dọ̀ Màlìkíyà, ọ̀hún la fẹ́ lọ lónìí.
Màlìkíyà.
Màlìkíyà, àwọn ní títí wa ní Nàìjíríà.
Official.
Ẹ̀rí gbogbo àwọn àní ìtọ́ lòun ọba àwọn tó ló kọ̀dọ̀ wù tàwọn ànábìlà náà àti ànáfí òkèlè kò sì rún kí Ó sàbúrú.
Ọ̀sàbúrú.
Ìwọ tó sì lóyún náà tó lo tàwọn ṣáfìyà, ó ṣe kíni?
Ọ̀sàìdá.
Ó ṣàìdá. Irun rẹ pé pérépéré, irun rẹ pé yányányányán. Ó kà níyàn tó bá fi kírun ló kù.
Allahu Akbar.
Ó kọ àníyàn tó bá fi ṣe kíni o, tó bá fi kírun ló kù.
Tó bá fi
Kò sí nǹkan kan tó dínkù bí irun rẹ. Kọ́ ẹ pé òun ló ti mọ̀lìkí àká nínú rẹ ò pé Àbó onírun, irun rẹ pé àbí òye báwọn bọ̀tẹ̀ yìí tó dáa jù, ọmọ yìí bá pèlè bàbá rẹ̀ ńlé.
Àbó onírun. Ọ̀sàsọdá.
Kó sì kíni o?
Tó sàsọdá.
Kó sàsọdá.
Bí a bá tiẹ̀ ti fi hàn.
Ipe bí bàbá rẹ̀ ṣe dágbádá bóun ló ṣe máa wọlé jẹ́ sálà jíjẹ ní ó kù.
bí máa wọṣọ, bí ṣe máa
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ló sálà jíjẹ àbí ìbáwọn.
Bàbá mi kò ní dùn mọ́ tó.
Kò ní dùn àní máa bàbá ńlá tiwa bẹ́ẹ̀ sì máa ń sìn ní ọlọ́mọdé kọ́nà mi ò wù wájú náà àwọn bàbá ńlá wa lọ.
Bí a ṣe
Àmín.
Ọlọ́run Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tọ́ mo rò pé ibi tá a wà ń lọ lónìí.
Ẹ máa gbé gbogbo dáadáa ìtẹ̀wé yìí ọ̀làgbà yìí náà ń ṣe o.
Allahu Akbar.
Ẹ̀yin náà ń ṣe o. Nínú àwọn àfáà tó lámìlaka láyé lásì àríwá.
Allahu Akbar.
Ẹ̀yin ẹ̀wọ̀ bẹ́ẹ̀ sì máa ṣe.
Báwọn afáwa ṣe máa wọṣọ mọ wọ̀ yìí. Báwọn afáwa ṣe máa wọṣọ iná mo ṣe kí ni iná mo wọ̀ yìí kú.
Yé wá wá o.
Ee, báwọn afáwa ṣe máa wọṣọ, àwọn afáà tí wọ́n kọ́ wa kí ó lásì àrí lọ́hùn.
Táyé sì gbà pàpà.
Táyé sì gbà pa àfáà ní tó ìṣubú mi tá àfáà wọn ti jù bẹ̀ lọ́mọ́ àbí ìbá àmọ́ bòmí bẹ̀tẹ̀ tilẹ̀ lówó jù wọn lọ àbí bí ó sì Olówó sẹ́nu mímọ́ àmọ́ àfáà Àmọ́ àfáà náà bí ọba rí kíní iṣẹ́ Ọlọ́run náà ní dùn jẹ́.
Olówó máa ṣe mímọ̀ ni. Àbí ọba káyé kúrò. Wọ́n mú wa ti pa.
Ẹ̀yọ́ ọmọ jẹ̀yẹ̀ nípa kọ́ mọ́ mú kẹwàá ni.
Wọ́n ní ìdí rẹ̀ ni wọ́n ní ìdí ma.
Ọ̀dà àti gbọ́.
Ọlọ́run sọ pé òun bẹ̀ Oníkẹ́ ọmọ wa kó wọ́pọ̀ sí.
Àti gbọ́. Azari náà ni.
Kúrọ́ bí sí ní ìlú malówí.
Ọ̀dà abáyíwọ̀sọ àwọn babalá iná.
Àwọn bá la gbogbo wa.
Babalá gbogbo wa lọ Ọlọ́run ajá àlùbáríkà àwọn fẹ́. Nǹkan yẹn máa le lọ. Alukurani náà nù tálùkùránì máa ń sọ̀rọ̀ iná lọ báyìí tí máa ń sọ̀rọ̀ iná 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 táyọ̀ ọmọ jáun kálukú pé hey, Ọlọ́run o, Ọlọ́run kan tó ń là pẹ̀lú àlìjẹ́nà yìí, yóò kan tó ń là pẹ̀lú ọ̀rọ̀ àlìjẹ́nà yìí, yóò tún là pẹ̀lú ọ̀rọ̀ àlìjẹ́nà. Bí máa ń sọ̀rọ̀ tó bá lè lọ sàá, yóò kàn tún ṣe kí ni, yóò tún dẹ̀ wá àṣọ Ọlọ́run ni iná lè ta tún ṣe ní ìsìn wáàsí rẹ̀ ọmọ mọ́jẹ́ wáàsí rẹ̀ ọmọ lé Ẹ wọn náà máa gbọ́n àwọn èèyàn nú díẹ̀ díẹ̀.
Òní o, má jẹ́ nǹkan máa lé o. Máa hánà, àbá hánà hánà. Àbá hánà hánà.
Àwàdà tòdodo.
Bẹ́ẹ̀ni.
Anabi kana mazihan lakin la yamzah illa bil haqq.
Allah.
Àbí báwọn anabi náà máa ń sàwàdà mọ́ kí àwàdà tí ó sì àbí anabi bá wọn sọ̀rọ̀ ní ya Aba Umair madha fa'ala ma fa'ala Nughayr, ya Aba Umair ma fa'ala Nughayr.
Allah.
Àwàdà ló fi bá ṣe.
Rahimahullah wa radiyallahu anhu.
Ẹ ká fi pẹ̀lú lẹ̀ káwọn lọ bí tí À ń lọ ọ̀dọ̀ àwọn àgbàlagbà nílùú yìí lánàá àti ìjẹta àti lónìí náà tá a bá wọn tí wọ́n ń ṣe kí ni o, dókítọ̀, tí wọ́n ń ṣe tí èsì sọ̀nà àánú Málìkíyà ni wọ́n ń ṣe kí ni o,
À ń lọ yàrá báyìí. Tí wọ́n ń
Ni
ni wọ́n ń tẹ̀lé. Àwa sọ pé Málìkíyà, a ti sọ àwọn tí wọ́n tẹ̀lé kọ̀dọ́ọ̀wù, kò ní ìdí àrípìtì ẹ̀ mọ́.
Ò ní ìdí ẹ̀.
A ti sọ àwọn tí wọ́n tẹ̀lé àlìbínáwù. Àwa ní Málìkíyà méjèèjì làwọn ṣe. Mélòó ló ni wọ́n ṣe?
Wọ́n ni wọ́n ṣe.
Bó ọ̀nà wọn náà gbà ṣe méjèèjì, a máa rí níbi àwọn àpèjúwe tí a fẹ́ mú wa wàbí tẹ̀mùsílì tatabayyanu wa tattadihu al-ashya'u.
Allah.
Àbí ìbáwọn ọba ti mú àpèjúwe wá, tattadih wa tatabayyanu al-ashya'u. Àbí ìbáwọn with examples, the things will be more elaborated, more clear to you. Àbí ìbáwọn bá ti mú example wá nísìn ní tó ń rò pé there is an ambiguity, àbí ìbá ọmọ pé kò sí Kò sí kankan tó dàbí ambiguity níbẹ̀, insha Allah, insha Allah.
There is nothing like such. Kò sí tọ́jọ́.
Àmọ́ ibi tá a kọ́kọ́ lọ náà ni pé ibi orin àfáà Ibn Ashiri tí ń sọ pé tá a ti fi dára lẹ́kọ̀ọ́ lákọ̀ọ́kọ́ pé wà á hàrà mẹ́lẹ̀ màsíbù kò fa ọ̀rọ̀ àwọn wàdà xal màálìhì máa mi kayfa ma kana fa'al kayfa ma kana li amal. Mo rò bá a ti ń pè ẹ̀kọ́ òun bọ̀ wá Sẹ́yìn bá ti tú gbogbo èyí, A sì ti sọ tó ní bá ṣe pẹ̀lú ọ̀nà Màlìkíyà.
À ń pè, à ń pè. Ẹ ti tú. Àti dájú ẹ̀. Ẹ ti sọ.
Ó ní wà á hàrà mẹ́lẹ̀ màsíbù kò fa ọ̀rọ̀ wàdà xal màálì ìmáàmì kayfa ma kana al-amal mukabbiran in sajidan aw raki'an alifahu láàfin jalisatin wa taba'a.
Allah.
Mo rò pé a ti tú yìí náà.
A ti tú.
Àbá tú.
Bẹ́ẹ̀ni.
Tọ̀ bí wọ́n sọ pé ibi táwọn lọ lónìí pé Sálámà ìmáàmù kọ́ ọmọ kọ́ dìyà.
Ya salam.
Ọ̀dọ́ òní wí wọn jámù lọ́fẹ́ ṣe ó ní sálámà lè ìmáàmù kọ́ ọmọ kọ́ dìyà àtúwálàhù wà fílífì àlè báníyà.
Allah.
Ní sálámà lè ìmáàmù kọ́ ọmọ kọ́ dìyà àtúwálàhù wà fílífì àlè báníyà. Ó ní kabir إن حصل شفعا أو أقل من ركعة والسهو إذا كاحتمل ويسجد للمسبوق قبلي الإمام ما هو بعد ينقضى.
Ya salam.
سلام.
Salam.
Ṣé gbogbo èyí láti tú?
Yányán.
Àbẹ́ ẹ̀kọ́ ni wọ́n sọ pé àdàkàdàkà sáwà àwòlá kọjàdú máa lámúyò hànṣe rákàtà làyà sí dúdú.
Ṣàlàyé ẹ̀ Ya salam.
Ṣé gbogbo èyí láti tú?
Yányán.
Ẹjọ́ bá kankan bí o.
Bẹ́ẹ̀ni.
Kò ní bá ọba mi tàṣàdù lè gbẹ̀gbẹ̀yìn àbọ̀bá máa ti sí bá kẹ́kọ̀ọ́ mi rùkú.
Bẹ́ẹ̀ni.
Àkòní ní kò ní sùjúdù kàbúlíkà nígbà àdìkà tí ó ṣe kíni tí ó ṣe mo gbogbo eléyìí láti níbi tá à ń lọ lónìí. Òun ni bí etí ń sọ pé ìnsálàmẹ́lì ìmáàmù kọ́mọ kọ́dìyàn àtúwálàhù wà fílfì àlè báníyàn.
Allah.
Ọ̀rọ̀ bí náà aṣírí nù àbí ìbámu tọ́ ó rò pé ibi tá à ń lọ lónìí a lọ bí ó ṣe yé wa, a lọ ṣáríhù al-Khurashi lè Mukhtasar Khalili. Ẹ máa ká máa tẹ̀lé wa o. Ó ní anna al-masbuqa idha adraka ba'da salati al-imami wa qama li ikmali ma baqiya min salatihi ba'da salami al-imami, kí ló ní ó ṣe? Fa innahu yakunu qadiyan fil aqwali. Bóò ní ó ṣe jẹ́ bẹ́ẹ̀, á ṣàlàyé rẹ̀. Àwọn àfóòtì máa gbọ́ bá àwọn nǹkan iná. Fa innahu yakunu qadiyan fil aqwali baniyan fil af'ali. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tọ́ ọwá ní ọwá fẹ́ ṣe definition kọ̀dọ́wù àti sọ. Ọwá ní wal qada'u ibaratun an ja'ali ma kí ni o ma fatahu qabla dukhuli ma'a al-imami awwala salati.
Ya sáàtì.
Sẹ́wọ̀n pé yóò ṣe bí èkó sẹ́ẹ̀bìnrin ẹ̀rún tiẹ̀ má fata àwọn tó ti bọ́ fún un lòun fi ṣe kíni, yóò fi bẹ̀rẹ̀ ẹ̀rún tiẹ̀.
Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ rún fẹ́.
Yájáde má fata wù má lè ìmáàmì awwala kíni o salati yìí wà má adrakahu má lè ìmáàmì akhira salati yìí. Mo rò kó kílẹ̀ àbáwọn àbí òkílẹ̀ àbáwọn àbí báyìí sọlá láyé náà kọ́ tọ ọ̀rọ̀ Ibn Ashir Sharh al-Khurashi lè Mukhtasar Khalili. Ọwọ́ ni wal bina'u ibaratun an ja'ali ma adrakahu ma'ahu awwala salatihi. Sẹ pé alọ́lẹ̀ kí àwọn àgbààgbà yẹn yẹn báwọn.
Pátápátá.
Ọwọ́ ni wa amma al-bina'u ibaratun an kini o an ja'ali ma adrakahu ma'ahu e ahu ma'al imami ad-damiru raji'u ila kini o ila al-imami àbí imami al-masbuki. Ó ní wal bina'u ibaratun an ja'ali ma adrakahu ma'ahu awwala salati.
Allah.
Sẹ báwọn kan bàná lé ní tó bá bá àwọn méjì pẹ̀lú màmú ní ìsìn ìrún méjì jọba mú kò ní késúrà sí mọ́, ó ti dà yóò fún ẹgbẹ́ bìnáwó ló sí o, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ bànáwó ìtùmọ̀mù nù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó ní wà máa fàtà hú ákhírà sọ̀láàtì, àbí kò yé báwọn wà máa fàtà hú ákhírà kí ni sọ̀láàtì yàbùní yàbùní. Sẹ́yìn pé máa fàtà àlìkọ́dí ẹ ti ń ṣe kọ̀dọ́rù awọ́lá sọ̀láàtì tiẹ̀ nù, wà máa fàtà kí ni o àlìbáni, máa fàtà àlìmùtímì, máa fàtà àlìmùtímà, máa fàtà àlìmùtímà, wà máa fàtà àlìbáni yàjà aláwo kí ni kí ló ṣe ákhírà sọ̀láàtì tiẹ̀ ló sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Máa fàtà hú yàjà aláwo kí ni adrakahu awwala salatihi, akisu ti kọ̀dọ́wù, ma adrakahu akhira salatihi wa ma fatahu awwala salatihi ti kọ̀dọ́wù, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Wà máa
Tọ́ ìwọ̀n bá lọ, ó ní wal muradu bil akwali, wal muradu bil kí ni Bil akwali, wal muradu bil akwali, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bil akwali.
Ó ní al-qira'atu khassatan, èyí fati àti súra, fati àti kíni À ń bọ̀ wáyé ìyá wa ẹ̀dá kò tó lọ lọ́hùn o.
Súra.
Fati àti kíni o àti súra iná lọ́ọ́ mí ní pẹ̀lú kíni o Pẹ̀lú alakiwali pé bá nìyà ń bílẹ̀ àkiwali pé kọ́ọ̀dì yá bílẹ̀ àkiwali yọ kọ̀dọ̀ àwọn rákà tó bọ́ fún un, yóò ṣe àkiwálù mbẹ́ ibi àkiwálù ti ṣe kí ibi ìmáàmù ti ṣe kí ni Ìmáàmù ti kéwú jákè, yóò kéwú ibi ìmáàmù ti ẹ̀hẹ́n ìdáhùn àlìkìrá àtúnṣàṣà ìpè náà làwọn ṣe kí ni o làwọn gbà lérò pẹ̀lú kí ni o àlàkiwálù.
Pẹ̀lú àkàlà. Ìmáàmù ti kéwú jákè.
Kọ́ọ̀dì yàmbílẹ̀ àkùwálì yẹn pé yóò san bí ìmáàmù ti kéwú jákè ń padà.
Yóò fi Yóò fòun náà san gbèsè.
Báyìí pé jẹ́jẹ́ náà ni bí ìmáàmù ṣe séun náà, òun náà ṣe bẹ́ẹ̀.
Báyìí pé jákè ni.
Bí ìmáàmù ṣe séun náà, òun náà ṣe bẹ́ẹ̀.
Yóò yẹ kó ké fatia, yóò ké níbẹ̀.
Yóò ké bẹ́ẹ̀.
Yóò yẹ kó ṣe kúrò àlè, yóò ké kúrò àlè. Bọ́bá jákè, yóò jákè. Ibi ọba ti jẹ́jẹ́, yóò jẹ́jẹ́.
Kọ́ọ̀dì yàmbí kínú Ọ̀rìbá ni yàn bìlìkì wàá máa gẹ́rù ha wàá máa gẹ́rù kìlá kìláàtì fatiha wà súra nítorí bá ti yàtọ̀ sẹ́yìn lọ́dọ̀ táwọn màlìkíyà, ó ní fàwọ́ bá ní fi hìkálẹ̀ àfọ̀hálì gẹ́gẹ́ bí ogbèrè kò níbi ńlọrùkú ní òkè ó tán, fíìlù ni.
Bil aqwali.
Ńlọ sùjúdù, fíìlù ni. Ó jòkó láàrin kíni o, ó jòkó láàrin kíni, láàrin rákà méjì lẹ́gbàá tó tó rákà méjì tán, fíìlù ni. Ó jòkó wọ́n fẹ́ sàtáyà, fíìlù ni. Àbí òye báwọn kí là ń kó kọ rẹ̀?
Ó ṣe làálàá.
Àwọn tó bá ti yàtọ̀ fún fatia àti súrà lọ́dọ̀ àwọn màlìkíyà, kí ni wọ́n ń pè?
Àfọ̀hálù.
Àfọ̀hálù. Sẹ́ẹ̀ kó kílíà?
Tí ọba ti ní kíkẹ́ onú bíi kájòkó láàrin kájòkó àtáyá.
Fíìlù ni ọ̀nà ń pè ní àfọ̀hálù, àwọn sẹ́nu, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Yóò ṣe màámù jẹ́ níbi àwọn sẹ́nà, àbí kò yẹ yín báwọn? Tọ̀, mo rò pé ó kílíà báwọn. Tọ̀, àwọn bọ̀ wá tẹ́rí ẹnu tá a lè sọ ní gbangba nu tí kámọ́ kí náà ń pè ní àlìjámù bẹ́ẹ̀ náà kọ̀dọ̀ yìí wà fíìlì. Ẹ̀rí pé nu tí wọ́n kì í nìsín, a máa sọ wájú ìjámù yìí, a sọ ọ̀nà wo ni wọ́n pa náà gbà combine láàrin kọ̀dọ̀wọ̀ àti bìnà àwọn màlìkíyà, ọ̀nà wo náà gbà combine láàrin méjèèjì Tẹ́ fi pa méjèèjì pọ̀, tẹ́ pé tá a bá wọ ẹni tí máa ń san kọ̀dọ̀, tí máa ń san tó jẹ irun tó bọ́ lọ́wọ́ rẹ̀, tí máa ń san lójú ọ̀nà màlìkíyà, a máa rí fọ́tò kọ̀dọ̀wù ń bẹ́ẹ̀, a sì máa rí fọ́tò bìnnáwù ń bẹ́ẹ̀.
àti kọ̀dọ̀ wà tí wọ́n fi pa méjèèjì pọ̀.
Kò yé báwọn.
Àwòrán pé ń san bíi gbèsè, a máa rí bẹ́ẹ̀, àmọ́ àwòrán pé ń máa lé,
A máa rí bẹ́ẹ̀. Kò yé báwọn. Àwọn pa méjèèjì pọ̀. Kí ló dé táwọn màlìkíyà fi pa méjèèjì pọ̀?
Ẹ̀hẹ́n, bí ìbéèrè wà kan.
Kí ló dé tí wọ́n fi pa méjèèjì pọ̀?
Kí ló lè fà á? Wọ́n fi pa méjèèjì pọ̀.
Sẹ́rí àwọn màlìkíyà, àwọn ni wọ́n máa pọ̀ jù, wọ́n máa pọ̀ jù níbi pé kí wọ́n máa kábàámọ̀ mọ́ nǹkan. Àwọn máa ṣe kí ni? Wọ́n máa kó àbámọ̀ mọ́ gbogbo ṣe ìbádà tẹ́ wọ́n aktharu madhahib al-fiqhi tahawutan ihtiyatan. Hum aktharu madhahib al-fiqhi tahawutan ay ihtiyatan, tahawutan náà ihtiyat, tahawutan aw ihtiyatan. Àbí àwọn ni wọ́n máa kó nǹkan lákòóyàwó jù, àgàgà gbogbo tó bá bọ́ síbi ìbàdàtì.
Wọ́n kó lákòóyàwó.
Wọ́n kó ẹwọ́n tẹ́sẹ̀ níbi ibi obìnrin tí ń ṣe nǹkan oṣù náà, obìnrin tí ń ṣe nǹkan oṣù tó yẹ pé ọjọ́ 7 ní fi ń ṣe nǹkan oṣù rẹ̀, nǹkan oṣù rẹ̀ wá dá níjọ́ 7.
Kódà o.
Kódà.
Ọjọ́ kẹwàá náà ọjà kódà.
Kí làwọn màlìkí àṣẹ nípa ihtiyatu wọn?
Kí ni wọ́n ọ̀nà wọn kó
Ebi stisi àrùn náà gbà fi kó lákòóyàwó. Wọn ní ẹ má ti sọ pé ń ṣe istihadọ, ẹ má ti sọ pé ń ṣe ẹ̀jẹ̀ àrùn nígbà tí ó bá dájọ́ 7 òun.
Àìdọ̀ náà ní sí.
Àìdọ̀ náà sì ní í ṣe. Wọ́n ní ẹ fún ní kí ni o, sàlásàtà àyàmì istizhara, sàlásàtà àyàmì istizhara, àbí ìbáwọn. Àmọ́ o, ẹ fijọ́ 3 kún nígbà tó ẹ péjọ́ 7 nìkan oṣù rẹ̀ máa dájọ́ wá dáhùn. Ẹ má ti sọ pé kó ṣe kí ni, kó kírun. Lọ́dọ̀ àwọn mọ́sà bíbí wọ́n nígbà tó ti débi àládà ẹ̀ tó sì máa péjọ́ 7 lòun máa fi ṣe tí ò ti dáhùn, kí ló yẹ kó ṣe?
Àwọn ọmọ para lè
Wọ́n ní àwọ̀ ọ̀dà ló kù yẹn, kọ́ máa kírun lẹ́yìn ìjọ́ 7 òun ni. Àmọ́ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́kí àwọn ń àfẹ́ kó kírun tó à ní lẹ́mìí pọ́nà ń gbà á, àbọ̀nà wọn gbà á.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n ṣe tàháwùtù, wọn kó lákòyàwọ́. Wọn nìkan ni wọ́n wá sí sísè haru inú àwọn ọmọ yàtà máa yásù bí ha alẹ ẹlẹ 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 madhab maliki alifikihi mùsàtì inú àwọn nǹkan táwọn mazhab maliki tẹ́ńtà máa yásà, wọ́n ní wọ́n àjádù wà ahsanu fil akhadhi bil ihtiyatat khasatan fi masail al ibadat.
Mímu mayizat. Allahu akbar.
Àbí ìbáwọn àwọn malikiya wọ́n máa kó nǹkan lákòóyàwó púpọ̀.
Wọ́n kó lákòóyàwó,
Fẹ́ẹ́ abánikọ́bìnrin tí ń ṣe nǹkan sùn, ìjọ 7 ni wọ́n fi ṣe tó náà kéré láti bí ọdún 7, láti bí ọdún 10, ìjọ 7 7 ló wọ́n fi ṣe. Ọwọ́ àdóṣù yìí nìsín wọ́n ṣe nǹkan oṣù, nǹkan oṣù rẹ̀ wá dá níjọ́ 7.
Ọ̀dájọ́ kẹjọ.
Lọ́dọ̀ àwọn mọ́sá àbí mi, àwọn ẹbí wọn sọ pé tọ̀ ọ̀hún kọ́mọ kírun tíjọ́ 7 bá ti ife ẹ̀jẹ̀ àrùn ní èyí tó níjọ́ kẹjọ òun.
Nígbà tó jẹ́ pé ìgbà tó yù Málìkì òwú bẹ́ẹ̀.
Málìkì òwú bẹ́ẹ̀, Málìkì ẹja tó fún níjọ́ 3 sí náà.
Torí èèyàn ni.
Èèyàn Ara rẹ̀ lè change, ẹja fún níjọ́ 3 sí náà.
Ara máa change. Allah.
Istizhara lihalihi lihaliha, ká tún fi wo bó ní ara rẹ̀ kókè mọ́ àmọ́ kírun lọ. Alọ́dọ̀ Málìkì, obìnrin tó ti níjọ́ tí ń ṣe nǹkan oṣù, tó bá yẹ pé jọ́ 11 ni, á fi jọ́ 3 tẹ́jọ́ wọn wàá dájọ́ 11, yóò fi jọ́ 3 kùn.
Allah.
Tó bá jẹ́ pé ìjọ 13 ní fi ń ṣe, ìjọ 2 péré láfikún, torí aksaru mudati Alhaidi kọ̀pọ̀ òjújọ́ 15 lọ.
Alhaidi. Ọ̀pọ̀ jù yányá tẹ́ obìnrin ó fi ṣe nǹkan.
Kọ̀pọ̀ òjújọ́ 15 lọ. Àwa ní ìjọ́ 3 fi kún mọ́ tí máa ń ṣe níjọ́ 13, ìjọ́ mélòó láfikún? Ìjọ́ 2. Tí máa ń ṣe níjọ́ 14, ìjọ́ mélòó láfikún? Ìjọ́ kan ṣoṣo.
Ìjọ 16 yìí yóò bẹ̀rẹ̀ sí máa kírun ni. Ẹsẹ̀ ẹ̀jẹ̀ kírun.
Ẹ̀jẹ̀ àwọ̀.
Àmọ́ tí máa ṣe bí ìjọ 3 tí ọ̀dá àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ni, á ní òfin tí ọ̀jà wọn ọ̀tá níjọ́ 3 tó yùsì mọ́ ọ̀dá, á ní òfin ìjọ 3 kún istizhara lọ́dọ̀ àwọn màlìkíyà. Àwọn onítì náà máa kírun níjọ́ kẹrin, Wọ́n sì máa takún pé ń ṣe nǹkan oṣù, yóò fi ìjọ 3 kún, yóò jẹ́ ìjọ mélòó?
Wọn ò ní lọ kírun.
Ìjọ 6. Ìjọ keje yóò máa kírun. Bí bá ń ṣe ìjọ 7, wọ́n fi ìjọ 3 kún, yóò máa kírun ìjọ 11. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tí bá ń ṣe ìjọ 9, wọ́n fi ìjọ 3 kún, yóò máa kírun ní kíni o? Ìjọ 12. Àmọ́ tó bá yẹ pé ìjọ 14 ní fi ń ṣe, ìjọ kẹrin oṣù wọn fi kún. Èyí tó bá ní níjọ́ 16, ó ti di kírun àwọ̀ ọ̀dánù.
Tó bá di pé jọ́ 13 ní jọ́ 2 péré.
Ìjọ 2 péré wọn fi kún, torí kọ́ àkọ́ akitaro àyàmìlẹ̀ hayi ọgbọ́n ìjọ 15 lọ. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ó ti kílẹ̀ àyẹ́yẹ́.
Mo rò pé a ti sọ ní àwọn màlìkí, àwọn lélẹ́yìn tààwùtù náà ni wọ́n bá débẹ̀.
Bẹ́ẹ̀ni. Ìkọ́rọ̀ lákòyàwó.
Kọ́rọ̀ lákòyàwó ni wọ́n bá débẹ̀. Kò yẹ báwọn dókítọ̀ ọlọ́run jáde àlùbáríkà yín pẹ́ tọ́. Mo rò pé iná làwọn màlìkí àtúbà débẹ̀ eléyìí náà, wọ́n fẹ́ kó ní àkọyàwó ni. Ẹ̀yẹ́ wo, ẹ jẹ́ sọ síkírìtì kan fún yín tí ọ̀rọ̀ yóò tí ó fi kílíà dáadáa. Ẹ rí i pé lọ́dọ̀ àwọn oníkọ̀dọ̀, ẹ rí i pé lọ́dọ̀ àwọn oníkíni, Àwọn oníkọ̀dọ̀ wù ká tó mọ mẹ́gbàmpù wá fáwọn ìyá wa àtàwọn sisters wa tí ó fi yé wa.
Àwọn oníkọ̀dọ̀.
Á tún send ẹ̀ sí lérí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ láti send ẹ̀, gbogbo Facebook ni ó wà ń bẹ̀ lónìí. Àbí a ti translate ẹ̀ sí English, timetable bó ṣe san, timetable bó ṣe san, ó wà ní English, òun náà ní English lọ́wọ́ mi yìí.
Bó ṣe san
Bó ṣe wà lágbára náà, a ti translate ẹ̀ sí English. Inshallah, I get here across to every one of you through your WhatsApp or through your Handles, àbí ìbáwọn through online.
Yọ cut across yányá. Online.
Inshallah, it will get to you lágbára Ọlọ́run. Mo rò pé níbi tí irú ẹ irú tàháwùtún làwọn mọ̀lẹ́kí àṣẹ bìkínì. Ẹ̀yẹ wo ní ìsìn lápèjúwe, ẹ wo ẹni tó mísì irun mọ́gíríbì, tó mí tó báràkà kan bí irun mọ́gíríbì, bóun ló sì san méjì yòókù?
Bóun ló ṣe san?
Lọ́dọ̀ àwọn oníkọ̀dọ̀, ọ̀nà méjì làwọn mú wa. Àwọn náà tó gbajúmọ̀ jù lọ́dọ̀ wọn ni pé kò ní jòkó tó fi san méjèèjì, yóò sì ké fati àti súrà jákè. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? A ti sọ̀rọ̀ tọ́pọ̀ lérí rẹ̀. Bẹ́ẹ̀ tí màmú sẹ́nu kọ̀ọ̀bá náà ọkàn ha ká ìmáàmù níbi kọ̀dọ̀ òní. Ó kéwú fati àti súrà bí màmú ṣe ké jákè lọ́kàn sí kọ̀jọ́ mọ́mù níbi iṣẹ́ tí màmú ṣe kọ̀ọ̀bá náà.
Kọ̀bá náà.
Kọ̀ọ̀bá náà tó bá fẹ́ bà náà ni ńgbà mọ́mù, ńgbà tóun náà ti kẹyọ̀ kẹ pẹ̀lú mọ́mù, tó bá fẹ́ bà náà, yóò wá bà náà lérí tó kí pẹ̀lú mọ́mù. Bìnáwù ló ṣeun, yóò bà náà lérí tó ṣe kíni, ẹyọ kan tó yóò fẹ́ yọ̀kan tiẹ̀, yóò fi kún ti ọmọ tẹ yọ̀kan tiẹ̀, ọmọ lérí tí mọ́mù àbí ọmọ lérí rẹ̀.
Késúrà kò késúrà ò bẹ́ẹ̀ ṣàlàyé ẹ̀.
Ọmọ lérí àbí ọmọ lérí lẹ́gbàá tó bá ké súrà fati àti súrà kẹtẹ, ọmọ lérí tí mọ́mù àbí ọmọ lérí, ṣé yóò dìde ní lọ́dọ̀ àwọn oní mọ̀lìkíyà? Kò ní dìde, ń bọ̀ wá o, kò ní dìde lọ́dọ̀ mọ̀lìkíyà. Táìpù omi ìsiraka kẹ́nìsì, omi ìsiraka ọ̀báraka kan bí mọ́gíríbì, tó bá fẹ́ san lọ́dọ̀ àwọn mọ̀lìkíyà náà, à ń bọ̀ wá bẹ́ẹ̀ nísì. Tó bá fẹ́ san lọ́dọ̀ àwọn mọ̀lìkíyà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó bá dìde ọ̀fẹ́ múrákà kejì wá lọ́dọ̀ títí ẹ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ló ṣe? Ó ké fati àti súrà, ó wá jókòó. Ìjókòó tó jókòó ta ló fi jọ?
Ìyẹn fi jọ.
Sẹ́yìn lè kí rákà kan kó jókòó lẹ̀? Ó ti ta tìmọ́mù tó kíkún kún foundation, ọwọ́ àmọ́ tiẹ̀ mọ́ lérí.
Bẹ́ẹ̀ni, ó fi kún.
Ó ṣe bìnáwó àbí ó ṣe bìnáwó?
Bìnáwó.
Kìrá tó kékéwú jákè òun, ó ṣe kọ̀dọ́wọ́ àbí ó ṣe kọ̀dọ́wọ́?
Kọ̀dọ́wù.
Àbí kò yé ni?
Bẹ́ẹ̀ni. Méjèèjì ló ṣẹlẹ̀.
Méjèèjì ló ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ẹyọ kan ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn oníkíni o, àwọn oníkọ̀dọ́wù. Àwọn ló lè ó kí méjèèjì papọ̀ ni. Òun lọ gbajúmọ̀ lọ́dọ̀ tiwọn jù. Kìláàfù mẹ́lá ni wọn pé sójú òkú tó bá kọ́ kí nǹkan tán ni.
Àbó oníjòkó.
Àbó oníjòkó. Èyí tó gbajúmọ̀ jù lọ́dọ̀ títí wọn ni pé ó kì kíni o, Méjèèjì ló kí papọ̀.
Méjèèjì papọ̀. Ó sì kéwú jákè.
Ó sì kéwú jákè. Sọ́wọ́ ọwọ́ bàná.
Ọkọ̀ baná.
Ẹ màlìkíyà nísìn, tó bá báràkà kan níbi mọ́gíríbì, tó bá fẹ́ sàrákà méjì yòókù padà, kí ló ṣe?
Ọ kíráka.
Ó dìde, ó kíráka kan àti fátí àti súrà, ó wá jòkólẹ̀. Tó bá wá jòkólẹ̀, séèyàn lè kírun ẹyọ kan kó jòkó? Séèyàn ẹyọ kan kó sẹ̀ kírun ni?
Ìrọ̀ ẹ̀yọ̀kan ló kí.
Àbí ẹ̀kọ́ ni?
Ó fi kún.
Ó fi kó ìtọ́ bá pẹ̀lú mọ́. Àmì ẹ̀yọ̀kan lòun kọ́kọ́ lọ dákí fún rẹ̀ o. Èèyàn á lè dára ẹyọ̀kan kí kó jòkólẹ̀. Ọwọ́ ni òun bà ní ẹyọ̀kan ìlérí tìmọ́mù kọ́ máa jẹ́ méjì. Ó ṣe bìnáwó àbí ó ṣe bìnáwó?
Bìnáwó.
Ibi kẹ́wù tó ké jákè, wọ́n sì ti sọ fún anu tíra pé wàlìmùrọ́dù bìlìkìlì o, wàlìmùrọ́dù bìlì àkìwálì àlìkìrá àtúkàfà. Àbí wọn sọ bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni wọ́n sọ.
Àfọ olórin náà sì sọ pé múna ashir ó ní ìsálà máa lé ìmáàmù kọ́ ọmọ kọ́ọ̀dìyàn àkìwálà wù wà fìlìfì àlì bá níyà. Àbí wọn náà ṣe wí kọ́ ẹ́ ọba náà fìlìfì àlì àìsọ pé ìtàn pè ní fíìlù, ìtàn pè ní sẹ́, òun ní kíni?
Ó ṣe wí nù. Bẹ́ẹ̀ni.
Òun ní kó ṣe nǹkan míì tó yàtọ̀ fún péńké fátíà àti súrà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kó ṣe nǹkan míì nù Yàtọ̀ fún kíni o?
Bẹ́ẹ̀ni. Fátíà.
Àti súrà. Iná làwọn onímọ̀lì kí à ń pè ní kíni o? Ibi tí ó ti wá hàn jù òun ni níbi jùlùsù.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn pé ibi jùlùsì tí àpèjúwe tí mo mú wá nìsín.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn pé báyìí kọ́lọ́dọ̀ àwọn kọ̀dọ̀ òun ni yóò kí méjèèjì léra wọn ni.
Kò ní jàlásà.
Kò ní jàlásà. Ó ní èèyàn lè kírun ẹ̀yọ̀ kan kó jòkó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni yóò sì kéwú jákè lọ́dọ̀ tiwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àti fati àti súra.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lọ́dọ̀ àwọn mọ̀lìkíyà nìsín bí súra àti mọ́gíríbì nìsín.
Yóò ké fatia, yóò sì ké súrà sí i. Bọ́bá wa kẹyọ̀ tí àkọ́kọ́ tiẹ̀ tí yóò kí
Ibi àkọ́kọ́ tiẹ̀ kí ló ṣe? Yóò wá jòkó, yóò wá sàtáyà.
Ìjókòó ní fìlí nù.
Fíìlù nù.
Bẹ́ẹ̀ni.
Ọ àbànà fíìlù ó bíúdẹ̀ lérí èwo nìyẹn?
Lérí yìí tó ti kọjá.
Èwo ló kọjá?
Èyí tó kọjá.
Ẹyọ kan tó bá pẹ̀lú mọ́mù, tó bá pẹ̀lú mọ́mù.
Ìmáàmù lẹ́yìn ìmáàmù.
Otherwise kò gbọ́dọ̀ jókòó torí nù àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe kírun tó dá kírun wọ́n jókòó rẹ̀ àbó ti bà náà rákà òun lérí kírun.
Rákà kan rákà kan. Ó ti rí láfikún.
Ó ti mọ́lé.
Ọmọlé.
Ó ti mọ́lé. Àwọn mọ́mù, àwọn mọ̀lìkí, àwọn ṣe kírun, wọ́n ṣe jámù bẹ́ẹ̀ náà lọ́kọ̀ọ́dọ́ wal ìtìmáàmì wal bìnáyì. Tọ́ ẹ wá bí jámọ́ máwọn àpèjúwe wá. Ọ̀ya ẹjẹ́ á lọ bí irun àyílà. Irun àyílà la fẹ́ lọ o.
Bẹ́ẹ̀ni.
Arákùnrin yìí ọba àrùn níbi kíni o, ọba mọ̀ọ́mù níbi kátó á lọ bí irun àyílà. Ẹjẹ́ á padà sí ibi píríncípù wa àkọ́kọ́, ibi òfin wa tá a kà lákọ̀ọ́kọ́, ibi òfin tá a ṣe kíni tá a ní ọ̀rọ̀ mẹ́ta làwọn mọ̀lìkí ní níbẹ̀.
Tá a kà lákọ̀ọ́kọ́.
Iná àdìrákà wítírán àwọn àdìrákà ṣàfùhán.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé bọ́bá bá ọ̀dì àbọ̀bá ibùn sẹ́ǹpá sọ.
Àbọ̀bá yìí fún. Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ àwọn mọ̀lìkíyà ọ̀rọ̀ mẹ́ta wọn níbẹ̀. Inú ọ̀rọ̀ wọn tó gbajúmọ̀ jù ní pé tó bá bá ọ̀dì, tó bá fẹ́ dìde kọ́ tí màmú bá sálámà tẹ́ tí wọ́n fẹ́ dìde láti lọ lè ṣe kíni.
Láti lọ san tiẹ̀.
Tó bá yẹ pé ọ̀dì lọ́ba ò ní sàlá àkùbárò kankan mọ́.
Bẹ́ẹ̀ni, lókè.
Ò ní sàlá àkùbárò kankan lòkè mọ́ báyìí pé odd number lọ́ba bí kọ́ ọba àrùn kan àbí kọ́ ọba mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Aṣọ àbá sọ.
Àsọ kódà ṣàlàyé débi pé ìyí tó fi jòkó pẹ̀lú alákìbárù ni wọ́n ti kà á kún.
Wọ́n pé Hábísù lọ habasa rẹ̀.
Kẹ̀bírátù lè ti kọ́ ní tiẹ̀. Bẹ́ẹ̀ni, ní òjò ríbi túlẹ̀ ní òtúlẹ̀.
Ìmáàmù tí ń ṣe ìkìtì dáhùn pẹ̀lú rẹ̀ ní òjò kọ̀bá máa gbé aláàkìbárò tó ṣe láti fèrè kẹlẹ̀ kọ̀bá máa gbé lòkè tiẹ̀ ni. Àmọ́ ń tẹ̀lé màmú, màmú sì ti jòkó, òun náà gbọ́dọ̀ jòkó.
Ó tún kún
Kọ̀dà á kọ̀, ó fi pamọ́ Iná ìnáwó àpàdà ló ṣe kí ni o, náà pa lòkè dìde.
ni. Ó fi pamọ́ ni. Ní ó fi Kẹ̀bírátù lè ti kọ́.
Tẹ̀gbẹ́tò lè ń ti kọ́ ni bọ́ bá yẹ pé odd number lọ́ba ẹ̀dín mẹ́lẹ̀ sẹ́fà sọ́njọ́ o ní ìdìbò ṣe kí ni mọ́ tí màmú bá ti sálámà o tó ní sàláwà àkùbárò lókè mọ́.
Asọ́. Bá níbi odd number bíi rákà mẹ́ta.
Lọ́ba àbáyé pé rákà ẹyọ kan ni ọba rísì tó sẹ̀fín ní sí aláàkùbárò mọ́ àti sọ fún ọ.
Àbí rákà Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Tọ̀ tá a bá bá yẹ pé even number lọ́wọ́ bá gẹ́gẹ́ bí àṣìfáàhùn àbí ọbàrún yẹn ṣìfáàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọba àṣìfáà.
Ọba rákà méjì. Ó kù kú rákà méjì bí Àbò mísì rákà mẹ́rin.
Àbò mísì rákà mẹ́rin. Nǹkan ọba mọ̀ọ́mù ní lẹ́yìn ìgbà tí mọ̀ọ́mù ti sírí pákẹ́ kúrò níbi kíni o.
Ó ti rúkú.
Nírùkú.
Àbó tiẹ̀ wà níbi àtáyá.
Àbí àbó wà níbi ìferíkanlẹ̀.
Àbó wà níbi ìferíkanlẹ̀.
Níbi rákà ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ni.
Tọ́jọ́rọ̀ àyílà. Àbí ọba níbi rákà ẹlẹ́ẹ̀kejì níbi àtáyá.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́rọ̀ àṣùbà.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ ọba níbi rákà ẹlẹ́ẹ̀kẹta tọ́jọ́rọ̀ mọ́gíríbì.
Bẹ́ẹ̀ni.
Níbi kíni o, níbi ìrun olóko mẹ́ta.
Níbi Mẹ́ta.
Ó rí pọ̀ ọ̀bárùn kankan ọkà bá jẹ̀ mọ́ ni.
Ọba jàmá ni.
Bóòlù ó sì tọ́ abẹ́ dìde, ó dìde pẹ̀lú Allahu Akbar ni.
Torí pé bẹ́ẹ̀ yẹn bá kíráká méjì tán, tí ọba tó kíráká méjì sí níbi ìrun olóko mẹ́rin, ọ̀sán láti bá bẹ́ẹ̀ yẹn bá kíráká méjì tí ọba rákà kankan níbi ìrun àṣùbà, tó ọba táyà, Bárun kí, ọ̀sán láti bárù.
Tó bá fẹ́ bárun kí.
Bẹ́ẹ̀ náà ni tàlásàrì, bẹ́ẹ̀ náà ni ti ìṣáyì.
Bó bá ti sọ gbélé yùn, á wà á rí fọ́tò rẹ̀ yọ hàn ní àyè nísìn, yọ hàn nísìn. Kákọ́ lọ bí irun àyílà níbi táwọn ṣe bù tá a ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Irun àyílà, ká fi sọ́kàn pé arákùnrin kan bá mọ́mù níbi rákà mẹ́ta. Rákà mélòó mo pè dọ́kítọ̀?
Rákà mẹ́ta.
Rákà mẹ́ta. Bóun ló ṣe san ẹyọkan yòókù? Ọ̀rọ̀ mọ̀lìkí àlà ń ṣe o. Bóun ló ṣe san ẹyọkan yòókù? Yakumu biduni tẹkibiri lẹ́yìn àdàkà wíṣẹ́ra.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn wíkiri sẹ́yìn pé mẹ́ta lọ́ba.
Àdàkà wítìrà. Bẹ́ẹ̀ni.
Ó mí sẹ́yọ̀ kan. Bóun ló ṣe àkọ́kọ́ sẹ́tí ọkọ̀kọ́ ṣe tí màmú àkọ́kọ́ sẹ́tí tí ọkọ̀kọ́ ṣe tí màmú bá ti sálámà, kí ló ṣe?
Ọdùnú.
Yóò ṣe yakumu biduni tẹkibiri, kò ní í ṣe Allahu akbar kankan, yọ kẹ́ dìde yọ mọ̀lẹ́ sí fatiha Lójú ọ̀nà àwọn mọ̀lìkíyà.
Ní fàlà àkùbárù dìde mọ́. Máàlìkì.
Lọ́kàn nínú ọ̀rọ̀ táwọn mọ̀lìkíyà sọ tó jẹ́ pé òun náà lọ gbajúmọ̀ jù làwọn gbogbo àwọn àgbàlagbà mọ̀ nílé. Sẹ́yìn pa lọ́rọ̀ mẹ́ta ni àmì èyí lọ gbajúmọ̀ jù lọ́dọ̀ wọn. Asọ́njò ní.
Bẹ́ẹ̀ni.
Tọ̀ mo rò pé bóun ló ṣe wá sàngbà tó bá ti dé ní ìdúró tán yàtí ibi kí ni o bìrákì àti bìlfàtì àti wà sùúrà. Bóun ló lè ṣe dókítọ̀?
Yóò múra ká wá, yóò sì ké fatiha ń bẹ́ẹ̀, yóò sì ké súrà lé.
Yóò sì ké kí ni o?
Súrà lé.
Torí kí ni ń ṣe kọ̀dọ́wù nu, kọ̀dọ́wù sì ní alóòsè bí ìpọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rún ní.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rún tiẹ̀ yóò ké fati àti kí ni?
Yóò ké Yóò ké.
Súrà àbí òní ké? Màlìkíyànù. Ṣe rí fọ́tò jámù ò lè hàn púpọ̀ yá ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ó ṣe kọ̀dọ́wù bẹ́ẹ̀ àbí ó ṣe kọ̀dọ́wù bẹ́ẹ̀?
Kọ̀dọ́wù.
Gbogbo ntọ́ba ṣe náà yàtọ̀ fún péńkéwù yẹn náà, yàtọ̀ fún kókè fati àti súra òun náà. Wọ́n sì sọ fún wa gbogbo tó àti yàtọ̀ fún kìlá àwọn kìlá ní kákà fún wọn ní gbogbo tó àwòkó ṣe bìnáwù ní ṣe o.
Àfàálù. Ní ṣe o.
Àmọ́ fọ́tò wọn tún kílíà jù tá a bá tún mú fọ́tò òrùn mi wá.
Insha Allah.
Ẹ̀rí pé àtẹni tó ṣe kọ̀dọ́wù ní àyín náà tó fẹ́ fi kọ̀dọ́wù sàn, ẹ̀rí pé fati àti súra lòun òkè.
Yóò kí, bẹ́ẹ̀ ni.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Torí yá sàmúnàfṣàwù bí a náà mubtadi'un lis-salah.
Bẹ́ẹ̀ ni.
Ipò òun ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni o, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rún ni.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí pé mẹ́rin bá fẹ́ gbọ́nà kọ̀dọ́wù ṣe san rákà kẹ́tọ́ bọ́ fún nínú olóko mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan náà pẹ̀lú àwọn mọ̀lẹ́kí àṣọ.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan náà ni.
Ló ń pẹ̀lú.
Àwọn oníbìnáwù ni wọ́n yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ san rákà kẹ́tọ́ bọ́ fún lọ́dọ̀ àwọn oníbìnáwù, bó ló ṣe san dọ́kítọ̀?
Rákà tó bọ́ fún
Ee, lọ́dọ̀ àwọn oníbìnáwù.
Ẹ mú súra àwọn èdè.
Àwọn náà ni wọ́n bá rákà mẹ́ta nínú ìrun olóko mẹ́rin.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Tó ẹ pé lọ́dọ̀ àwọn oníkọ̀dọ̀ wà tọ̀dọ̀ wọn ní jámù wọn kọ̀dọ̀ wù ni.
Bẹ́ẹ̀ni.
Yóò ké kíni? Yóò ké fatia, yóò fira rẹ̀ sípò kóhun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kíni?
Ìrun.
Ẹ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rún, kí ló ṣe?
Yóò ké Fatiha.
Yóò ké fatia àti súra, yóò sì ké, yóò jòkó, yóò sọ̀rọ̀ rákà rẹ̀ kọ́dà, yóò ṣẹ̀ sálámà.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ ọ̀dà báyìí kọ́dà àwọn oníbìnrin wọn kọ́.
Tọ̀dọ̀ àwọn oníbì náà wù. Òun náà kò sí bí ó ṣe ṣe, yóò mú rákà kan wá, yóò sì ké fatia sí i.
Kò ní ké súra.
Kò ní ẹ̀.
Kò ní ké súra, toró ti sọ àwọn mẹ́ta tó bá lọ́dọ̀ mọ́mú awálù sọ láti tiẹ̀ náà.
Tó bá jọ̀wọ́ ọ̀run, tó bá jẹ́ ìrun olóko mẹ́rin tó yẹ pé ọwọ́ gbẹ̀yìn ni.
Ń sẹ́rí oníbìnáwó yàjà alùmọ́ àdìrákà wúmọ́ àlìmọ́mì àwọlà sọ̀láàtì.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn onítọ̀dọ̀ òun lẹ́ pé yàjà alùnà má àdìrákùhù má àlìmọ́mì àkìrà sọ̀láàtì wáyà àtúnà bí awàlì ha.
Bẹ́ẹ̀ni.
Àbí píríncípù wa náà kọ́ mu.
Bẹ́ẹ̀ni, àwẹ̀ ní.
Ọ̀yá bò wá níbi náà ó ṣe ṣe nísìnyí.
Bẹ́ẹ̀bì náà wo ṣèṣe òní pé èyí tí
Ẹyọ kan tó ẹyọ kan bó ló ṣe sán?
Yóò ṣe sán ni pé yóò ké fatia.
Fatia nìkan náà lókè Torí mọ́mù ti bá ké fatia àti sùúrà méjì àkọ́kọ́.
Fatia ní òkè. Fatia ẹyọ kan.
Mọ́mù ti dìde ọlọ́bí lákẹ́lẹ́ kẹta.
Ó fẹ́ parí ẹ̀. Ó ti lọ́wọ́ parí.
Ọlọ́run parí náà nìkan.
Ọlọ́run parí.
Fatia nìkan náà lókè.
Fatia nìkan ní òkè.
Yájá lùmọ́ àdìrákà wúmọ́ àlè mami kí ni o?
Àwàlà.
Àkìrà sọláàtì.
Bẹ́ẹ̀ni.
Má àdìrákà wúmọ́ àlè ìmámi àbí má awàlà sọláàtì.
Awàlà sọ̀láàtì.
Àbí bàbá má fàtàwù àkìrà sọláàtì. Bó sì ní àkìrà sọláàtì ṣe máa rí fatia nìkan lákè Láàrin ké súrà kankan.
láì ké súrà. Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni?
Ó ṣe rí gan.
But ó yàtọ̀ lọ́dọ̀ àwọn oní kíni o?
Lọ́dọ̀ àwọn onímọ̀lì.
Lọ́dọ̀ àwọn mọ́lìkì àtọ̀dọ̀ wọn ní kọ̀dọ̀wù.
Bẹ́ẹ̀ni.
Torí mọ́lìkì àtò ń kọ̀dọ̀wù wọn papọ̀ níbi káké súrà.
Bẹ́ẹ̀ni, wọ́n papọ̀.
Kọ́ bẹ̀rẹ̀ rún rẹ bó ṣe yẹ kọ́ bẹ̀rẹ̀ wọn papọ̀ ńbẹ̀.
Papọ̀ ńbẹ̀.
Ibi àfọ́ánù nìkan wọ́n ti yàtọ̀ díẹ̀.
Ibi ìjòkó.
Ibi ìjòkó.
Àwọn tó ló ké méjì papọ̀ ni.
Ọ̀hún màlìkí ló ó kẹ ọ̀kan náà báyìí pé méjì ni.
Ọ̀kan náà ń gbọ́dọ̀ pé ọ̀kan ló ti bá wọn ọ̀fẹ́ ọ̀kan kún ọwọ́ àjòkó.
Tọ́ mo rò pé sóńkìlẹ̀ àbáwọn.
Clear yẹn.
Tọ́ ọ̀dẹ̀ ẹja lọ ibi ìrun àyílà òun náà látún wà, fọ́tò méjì lónìí. Ọ̀yá, ibi ìrun àyílà inú ìrun olóko mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ọba rákà méjì.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó mísì méjì.
Ó mísì rákà méjì.
Kí ni ó ṣe bí ọba kọ́kọ́ dìde? Yóò sì tẹ̀kí bírò àbí òṣè?
Yóò kábàlà torí bí ìgbà tó yẹ.
Torí even number lọ bọ́ sí òun. Kọ́ sí odd number lọ bá, even number ló miss.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Méjì lọ bá.
Bàbá sì kírun méjì normally.
Bẹ́ẹ̀ni.
Tàbá fẹ́ máa dìde lọ bí ẹlẹ́kẹta, àṣà aláàkìbá àbá àdé ṣe.
Àṣà aláàkìbá.
Àṣẹ yóò ṣe aláàkìbá.
Yá ti.
Àbí bẹ́ẹ̀ yá ti bí tẹ̀kìbìrì.
Tẹ̀bí ọ̀dọ́.
Tọ́ yọ ọwọ́ akúbò ló ṣe sẹ́lọ́dọ̀ àwọn màlìkíyà. Wọ́n ní yá ti bí rákì àtẹ́ni bìlìfàtì àti wàsúrà.
Kọ̀dọ̀ Bẹ́ẹ̀ni.
Sẹ́ẹ̀ pé kọ̀dọ̀ wùnù? Gbogbo àwọn àfọ̀hánù tí máa mẹ́mbẹ́ bìnáwùnù.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Tọ́ kọ̀dọ̀wù òun ni kí ni o? Rákà méjì tó mí sí mi, ìrun olóko mẹ́rin tó mí sí òun. Tó yẹ pé lọ́dọ̀ àwọn oníbìnáwù ni. Bóun ló ṣe sán? Fátíà nìkan ni ó fi kí wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ti ka rákà méjì tó bọ́ fún wọn òun pé ìmáàmù ti ké fátíà àti súrà.
Àkọ́kọ́ rẹ̀ nu ìmáàmù ti gbé fún.
Ìmáàmù ti ké fátíà àti súrà.
Bẹ́ẹ̀ni.
Báyìí pé lọ́dọ̀ àwọn oníkọ̀dọ̀ wà tọ̀dọ̀ àwọn mọ̀lìkíyà ni kí ló fi ké rákà méjì tó mí sí òun tó wá fẹ́ kí? Fátíà àti súrà.
Lọ́dọ̀ Màlìkí.
Lọ́dọ̀ mọ̀lìkíyà.
Bẹ́ẹ̀ni.
Fátíà àti kí ni o?
Àti súrà.
Àti súrà.
Bẹ́ẹ̀ni.
Báyìí pọ́dọ̀ àwọn oníbìnáwù ni fátíà nìkan ló fi kí.
Bẹ́ẹ̀ni.
Báyìí pọ́dọ̀ àwọn oníkọ̀dọ̀wù ni fátíà àti súrà ni.
Ló fi kí.
Jára wọn sí ra.
Bẹ́ẹ̀ni.
Tọ́yà pé wọ́n kírun káàkiri jákè Àbá Báyìí pé irun táàkì ó jẹ́jẹ́ ni.
Jákè ni. Òkè jákè. Òun òkè ó jẹ́jẹ́.
Tọ́ mo rò pé ó kílà báwa bí ó kílà.
Ẹ̀yàn.
Káwá lọ bí àlásàrì. Ọba rákà kan bí àlásàrì sẹ́yìn kólókò mẹ́rin lòun náà gẹ́gẹ́ bí àyílà. Níta bá fi dájú àlásàrì tún fi wé àyílà náà.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà fi wé àyílà náà. Gbogbo olókùn mẹ́rin ló fi wé.
Bẹ́ẹ̀ni.
Fi wé ìṣáyì náà.
Bẹ́ẹ̀ni.
Ọya ibi àlásàrì ọba rákà kan ó mísì mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn mọ̀ pé odd number nìyẹn?
Odd number.
Tí màá ń bá sálámà tí ọba dìde, kí ni ò ní ṣe?
Kò ní kábàrà dìde.
Kò ní kábàrà dìde. Ó ti yé báwọn. Tọ́ bóòlù ó sì wá sàn án.
Òun ló sì sàn.
Yàtí bìrákì àtìn bìlìfàtì àti wọ̀ súrátì súnmọ́ yajlisu lit tashahhudi súnmọ́ yaqumu fayati bìrákì àtẹ́yìn Ulahuma bil fatihati was sura. Àbí bẹ́ẹ̀ kọ́ ni wàthaniya bil fatihati faqat.
Allah.
Wàthaniyatu bil fatihati faqat. Ntọ́ ẹ rí i pé ọbaraka kan níbi ìrun olóko mẹ́rin kan tí ń jálà sáré, àbọ̀jẹ́ ìṣáì, àbọ̀jẹ́ àyílà náà, ọwọ́ abaraka kan ó mísì mélòó bàbá?
Ó mísì mẹ́ta.
Ó mísì mẹ́ta. Mẹ́ta tó mísì yìí tí ọba dìde kò ní ṣe kí ni mọ́?
Kò ní kábàárà.
Bóun ni ó ṣe wá san lójú ọ̀nà màlìkíyà? Ibi fọ́tò kọ̀dọ́wà àti ìbìnáwó ti wá tẹ́jìlìyàtù hálìlì kọ́ọ́dí wà hálìlì báyìí àlùmọ́tà mímì, ibi tó ti ṣe kí ni, ibi tó ti hàn ní Yọ hàn gidigbe bí eléyìí yẹ́nyẹ́.
yọ hàn.
Ẹ wò ó ní ìsìn báyìí, ìyẹn bí ọba kàkẹ́ bìnrin olókùn mẹ́rin ńgbọ̀ bá kàkẹ́ bìnrin olókùn mẹ́rin.
Ìrun àlásàrì.
Ìrun àlásàrì lápẹ̀jù Ìmáàmù wa sálámà.
Ọba rákà kan. Rákà mẹ́ta bọ́ fún un.
Ee, a ní òní ṣe kí ni, kò ní sàlá àkùbá dìde.
Nígbà tí ọba dìde tí ọmọ sán, kò ní sàlá àkìbárú.
Tí ọba san lójú ọ̀nà àwọn oníbìnáwó, bóun ló ṣe san?
Bó ni ó ṣe sán?
Rákà kejì tí ọmọ ẹja kọ́kọ́ tó wọn kọ́kọ́ ṣe kí ni, tí ó kọ́kọ́ kí yóò ké fájà àti súra mbẹ́. Ó ti kà mọ́mù pé mọ́mù ẹyọ kan tó ń mí sí o sẹ́yìn pé gbẹ̀yìn sí ló mí lọ́ba mọ́mù fájà nìkan ni mọ́mù kí àmọ́kọ́ kan ó ti kà pé mọ́mù ti ké fájà àti súra mbẹ́ lọ́dọ̀ àwọn oníbìnáwó.
Kọ̀ọ̀kan. Ee, àkọ́kọ́ tiẹ̀ nu.
Àkọ́kọ́ tiẹ̀ nu mọ́ àdìrákà wúwo àwọn lọ́dọ̀ àwọn oníbìnáwó. Yọ wá fa ẹ̀kẹ́ ìdí tó ń dìde tí mo bá sálámà báyìí tí ó bẹ̀rẹ̀ fájà báyìí yóò ké súra sí, yọ wá ṣe kí ni, yóò jòkólẹ̀. Tó bá jòkólẹ̀ yọ wá dìde, yọ wá ké fájà nìkan.
Rákà méjèèjì tó ṣẹ́kù.
Rákà nìkan bí rákà ẹlẹ́kẹta, rákà ẹlẹ́kẹrin náà fájà nìkan.
Torí pé àwọn rákà méjèèjì náà
Tàkọ́kọ́ gbẹ̀yìn tiẹ̀ náà ó ti yé báwọn. Mo rò pé sókílà wọ́n yẹ kọ́dọ̀ àwọn oníkọ̀dọ́wù ni. Ibi bìnnáwù náà ti ya kankan náà ni kọ̀dọ́wù àti màlìkíyà ń sọ, àmọ́ khalafa ba'duhum al-ba'da fil bina'i fil af'ali. Báyìí pé lọ́dọ̀ àwọn oní bìnnáwù ni, ọ̀dọ̀ àwọn oníkọ̀dọ́wù ni àti màlìkíyà, lọ́dọ̀ àwọn oníkọ̀dọ́wù àwọn ànáfà àti àwọn kìlọ̀ àtàwọn ṣáfì àtàwọn hànábílà, àwọn ní ọ̀dà ọba mọ̀ọ́mù ní mìíràn olókùn mẹ́rin ọbẹ̀ yọ̀kan bẹ́ẹ̀ omi sì mẹ́ta, wọ́n ní tó bá dìde tí ó sẹ́lẹ̀ tí ó mọ àwọn aráka tó ṣe kí ni Tó bọ́ fún wa, bó ló yẹ ṣe yóò dìde, yóò ké fatia àti kí ni o, àti súra báyìí, kọ̀ bá ṣe jẹ́jẹ́, kọ̀ bá ṣe jẹ́jẹ́, yóò ké fatia àti kí ni o, àti súra.
Àwọn tó bọ́ fún wa.
Ńbọ̀ ńbọ̀, yóò ké fatia àti kí ni dọ́kítọ̀, àti súra. Kò ní jòkó lọ́dọ̀ àwọn oníkọ̀dọ́ yóò tún ṣe kí ni, yóò tún dìde, Fatia àti súra, yóò wá yóò ṣe kí ni o, yóò ṣe wá jòkó.
Yóò ké fatia. Ń san gbèsè.
Àbí ìbá bí ẹ pé màmú náà kí méjì ni màmú kí kó tó jòkó lẹ̀.
Òkè ẹyọ kan.
Òkè ẹyọ kan jòkó lẹ̀. Òun sì sọ pé kàmúfẹ́tì yìí sọ láti lòun, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rán ara òun ni, òun ò lè kí irun ẹyọ kan kóun ó jòkó lẹ̀.
Yìí tó bá lẹ́yìn wọn, òun ò fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀yìn ni ó mú wá padà.
Ẹ̀yìn náà ló padà wá.
Ẹ̀hẹ́n, yọ ṣẹ̀ wá kẹ́lẹ̀ kẹta pẹ̀lú kíni o, pẹ̀lú fatia nìkan, yọ wá jòkó, yọ sálámà.
Yìí tí ọba lẹ́yìn máàmù pẹ̀lú fatia nìkan, pẹ̀lú ìtò náà kí pẹ̀lú fatia nìkan, wọ́n lọ pọ̀. Yìí tí ọba aráka méjèèjì olójúmọ́ wa.
Ó ti mú wa, ó mú papọ̀ wá.
Àwọn ìfẹ́rí kanlẹ̀ tiẹ̀.
Ó mú papọ̀ wá.
Papọ̀ wá.
Àtọ̀ ọ̀rẹ́ lọ́dọ̀ àwọn kírun àwọn àhánáfù Ee, sẹ́yìn pé kọ̀ǹdọ́wù nìkan làwọn san.
àti ànábìlà nù. Kọ̀ǹdọ́wù nìkan làwọn
Ìtọ́ pàtàkì lọ́dọ̀ tí wọ́n ní pé kéwù máàmù tó kéwù fátà àti súrà ọ̀ gbọ́dọ̀ mísì ẹ̀, ọ̀gbọ́n mọ́mù wa according to bí màmú bá ṣe ṣe kíni, bọ́ bá ṣe ṣe, ọba kejẹjẹ wọn ló kejẹjẹ, bọ́ bá kejáke wọn ló kejáke.
Bí màmú bá ṣe Bó ṣe ké méjì kó tó, bó ṣe kí méjì kó tó di kójò kó wọn ló kí.
Wọn ló kí méjì kó tó di kójòkó. Ẹ rí i pé kọ̀dọ́wù titi wọn mọ̀bùníyù alal àkùwálì, àkùwálì ń gbọdọ̀ pé àkùwálì ń ta sí ní ìpẹ́lú àkùwálì náà ní kíni o, alifati hatu wasura. Mo rò pé só kílẹ̀ àbáwọn tọ ẹ wá já lọ́dọ̀ àwọn màlìkíyà, bóò ló ṣe sẹ́tọ̀ àyíkọ́dọ̀ àwọn màlìkíyà ni, bóò màlìkíyà bóò ló ṣe sán, bí màlìkíyà ó ṣe sán tí súra fọ́tò kọ̀dọ́wò fi hàn, tí fọ́tò bìnáwó ló ṣe kíni tó fi hàn. Ẹ mọ̀ gbọ́ bí ó ṣe sán. Ọba olókùn mẹ́rin, ọba alákà kan, omi sì mẹ́ta, yọ á dìde nígbà mọ́mú sálámà tán bìdúnì tẹkibiri òní kàbára, àbí ọwọ́ àṣekínni òkè fatia àti súra ó jòkó lẹ̀. Ṣe é kó ti yàtọ̀ sí tàwọn tọ̀hún tó ní yóò kí méjèèjì pọ̀?
Kò kí méjèèjì pọ̀.
Tọ̀ ó ṣe kíni?
Ó ti kí méjì ń.
Ó jòkó lẹ̀.
Ó ti kí méjì báwọn pẹ̀lú ẹyọ kan àkọ́kọ́.
Ee, ó jòkó lẹ̀.
Ó jòkó.
Nbọ ẹhẹn, bẹ́ẹ̀ náà àti ẹ̀fà sọ́lá àkọ́kọ́ náà ní mọ́gíríbì òun. Ó jòkó lẹ̀. Sórí jòkó tó jòkó òun. Sọ pé ó lè dárun ẹyọ kan kí táwọn àhánáfù kọ̀, táwọn àhánábìlà náà kọ̀ pé ó sì fẹ́ dárun nígbà tó níwọ̀n lọ sẹ̀sẹ̀ ń dárun ara rẹ̀ kí, tó níwọ̀n lọ sẹ̀sẹ̀ ń ṣe kí ni?
Lọ́sẹ̀ dàrú ara.
Kó ló ṣe akẹ́yọ̀ kan tó jòkó lẹ̀. Àwọn wa mọ́lẹ́rì táwọn Tìmọ́mù tó ti kọ́kọ́ kíkan wọn ọ̀mọ́lérí rẹ̀, wọ́n mú yẹn wá nígbẹ̀yìn ni, wọ́n lẹ̀ mọ́ gbẹ̀yìn yẹn yẹn. Tọ́ àwọn Màlìkí yóò ṣe bẹ́ẹ̀.
Wọn ò ṣe bẹ́ẹ̀.
Àwọn àkọ́kọ́ tẹ́ni tó mí síráka mẹ́ta kọ́kọ́ kí yóò bíúdì ẹ̀ lérí tí kíni o.
Lórí bí ìmáàmù ṣe lérí ta kọ́kọ́ tó bá.
Lérí ìtàkọ́kọ́ tó bá, lérí ẹ̀yọ̀kan tó bá, wọn ó bíúdì ẹ̀ lérí ẹ̀, yóò àjòkó.
Yóò jókòó, yóò ké Fátíhà.
Yóò kọ̀nsídà rẹ̀ pé òun ti kírun mélòó báwọn?
Òun kí méjì.
Òun kí méjì. Tó bá wá dìde, Náà ní jẹ́ bìnáwù.
Ìjókòó òun ni. Bìnáwù,
Bìnáwù nù, àfọ̀hánù fílù nù, àbí ìbáwọn. Tí ọba wa dìde, yọ ẹ kókó kẹta ló mú àwọn, yọ wá ké Fatiha àti súrà náà, kọ̀ wá ní jòkó mọ́, yọ wá dìde lọ bí ẹlẹ́ẹ̀kẹrin, yọ wá ké Fatiha nìkan, yọ wá sálámà.
Allahu akbar. Ó ti jọba yìí káwọn yòókù.
Mo rò pé àwọn súrà mélòó ọ̀dọ̀là àmọ́ sọ̀rọ̀ mọ́gírí àti ìṣáyà.
Ọ̀dọ̀la.